Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Ẹ kú dédé àsìkò yìí, mo kí yín lórúkọ bàbá Gbàgede Ìmọ̀ tí wọ́n jẹ́ gíwá ìkànnì tí a wà yìí. Ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, mo kí yín o, mo ṣe yín pẹ̀lẹ́. Adẹ̀kú ọ̀rọ̀ tí ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà ní ilẹ̀ káàárọ̀ òjíire. Lónìí, ọ̀rọ̀ kan wà tó ń jà rìnrìn nílẹ̀ káàárọ̀ òjíire. Ọ̀pọ̀ ènìyàn ni wọ́n ń rí àwọn nǹkan tí ò yẹ kí wọ́n rí nípa ọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn kan rí ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí ohun tí yóò la ojú wa nílẹ̀ káàárọ̀ òjíire sí ohun tó yẹ kí a mọ̀. Ọ̀pọ̀ ènìyàn ló rí àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire yìí gẹ́gẹ́ bí ohun tó lè ṣe bẹ́ẹ̀ ṣe ìrànlọ́wọ́ fún wa dé ilẹ̀ ìlérí ibi tí à ń lọ. Lórí ọ̀rọ̀ tó ń lọ lónìí, màá yànnàná àwọn nǹkan kan fún yín tó jẹ́ wípé yóò ṣe ìwúlò fún wa ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ọ̀rọ̀ láàrin Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé àti Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì. Ọ̀rọ̀ náà lè máa jẹ́ ọ̀rọ̀ tí àwọn èèyàn kan ń gbà bí ẹni gbàgbọ́ ọtí. Ọ̀rọ̀ yìí mo fẹ́ jẹ́ ká rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí yóò ṣe ìrànlọ́wọ́ fún wa, tí yóò mú ìrìn àjò wa yá ní kíákíá. Ó wá kù sí bí a ṣe rí ìrìn àjò yẹn sí. Kì í ṣe àsìkò tó yẹ ká máa jà rèé, kì í ṣe àsìkò tá a máa fi ọ̀rọ̀ bí ọ̀rọ̀ aáwọ̀ tá a máa fi ṣe bẹ́ẹ̀ ránṣẹ́ sí ara wa. I stand to be corrected. Ní ọgbọ́n ọmọdé tèmi ni mo fẹ́ fi ní pé kí n èmi náà kí n tún gbìyànjú pẹ̀lú gbogbo àwọn nǹkan tí mo ti ń rí lọ́tùn, tí mo ti ń rí lọ́sì láti tún sọ ọ́ lórí ọ̀rọ̀ tó ń lọ lónìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé tí ìlú ò bá dùn bí ìgbẹ́ ni ọ̀dẹ̀ ń rí? Àwọn nǹkan kan wà tó jẹ́ pé láàrin ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, ó yẹ ká rí gẹ́gẹ́ bí àǹfààní kan láti lè lé àwọn ará bíyìí kúrò lọ́dọ̀ wa ni. Àti wípé wọ́n fẹ́ fi distract àwọn ọmọ káàárọ̀ òjíire, wọ́n fẹ́ ṣe bí ẹni pé ẹ jẹ́ ká sọ ilé sí àárín wọn kó máa bá yí láti wá gbé ojú wa kúrò lójú ìlànà ibi tí à ń lọ gangan. Màá fún yín ní àwọn àpẹẹrẹ kan tó fi jẹ́ wípé àwọn ará bí yìí, tó fi jẹ́ wípé gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń fà bí ẹni fà yìí, wọ́n fẹ́ fi ṣì wá lọ́nà ni. Ẹ má gbàgbé wípé ọwọ́ kan ò gbẹ́rù dórí. Tá a bá ṣera wa lóṣooṣù ọwọ́ kan, tá a bá ṣera wa lọ́kan ní ilẹ̀ káàárọ̀ òjíire, gbogbo ọ̀rọ̀ tá à ń fà yìí, ẹ jẹ́ kí n sọ dímọ̀ fún yín pé àwọn èèyàn kan mọ̀ wípé ẹni báyìí ni àgbà nílẹ̀ káàárọ̀ òjíire. Àfi tá a bá fẹ́ tọra wa nìkan wípé èmi náà fẹ́ lẹ́nu ọ̀rọ̀, èmi náà fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ wípé èmi náà sọ̀rọ̀ sórí ọ̀rọ̀ yìí. Àmọ́ òtítọ́, àfi tá a bá fẹ́ parọ́ tọra wa ni. Lẹ́nìí, màá yànnàná àwọn nǹkan wọ̀nyẹn fún yín wípé tí a bá lè ṣe àwọn nǹkan wọ̀nyí wípé ká fi ìmọ̀ ṣọ̀kan, a máa lékè àwọn ọ̀tá wa. Ojú àwọn aṣebi yóò hàn. Ẹ jẹ́ kí wọ́n sọ fún yín number one wípé ọ̀rọ̀ tó wà lẹ́yìn àwọn olóṣèlú wọn ti fẹ́ tojú bọ̀. Ẹ mọ̀ pé ó ti ń bọ̀, ó ti ń bọ̀, ó ń ṣe ìpalẹ̀mọ́ fún ètò ìdìbò wọn lọ́tùn-ún. Ohun tí wọ́n fẹ́ fi dabarú wa ní ilẹ̀ káàárọ̀ òjíire ni wọ́n wà. Màá láǹfààní láti yànnàná àwọn kan tí bàbá Bánjí Akíntóyè tí wọ́n sọ, tí wọ́n fi dá sí ọ̀rọ̀ yìí. Ẹ má gbàgbé wípé olóyè Sunday Ìgbòho ti fi ọgbọ́n tí Ọlọ́run jogún fún wọn ti fi dá sí ọ̀rọ̀ yìí. Bàbá Bánjí Akíntóyè náà tún wá dá sí ọ̀rọ̀ yìí torí àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Ọ̀rọ̀ tí bàbá yẹn sọ ó bu omi tútù sí mi lọ́kàn wípé tí a bá lè ṣe eléyìí, kò ní sí aáwọ̀ kankan mọ́ nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín lórí ọ̀rọ̀ àwọn Fúlàní.
Ibi tó yẹ ká ti dìde nìyẹn, ibi tó yẹ kí ẹnu àwọn ọmọ Yorùbá ti kò, ibi tó yẹ ká ti wá gbogbo ọ̀nà láti rí wípé Ọọ̀ni ti Ilé Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́ wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n sún mọ́ra wọn pẹ̀kípẹ̀kí lórí àfojúsùn kan èyí tí a ní ní ilẹ̀ káàrọ̀ òjìrè, lórí àwọn nǹkan kan tó máa jẹ́ àǹfààní àwọn ọmọ káàrọ̀ òjìrè. Ọ̀rọ̀ àwọn Fúlàní wà ń bẹ̀ tá à ń rán lásìkò yìí. Tá bá wá ń ṣe bẹ́ẹ̀, tá a ní inú kan àbí tá a yan dì síra wa, àwọn achievement yìí ò ní lè wá sí ìmúṣẹ. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ọba bẹ̀ wọ́n dẹ̀ ṣe ìpàdé, kì í ṣe ọ̀rọ̀ àhesọ. Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí tí mo dẹ̀ fẹ́ jẹ́ kí àwọn ọmọ káàárọ̀ òjíire ká kẹ́kọ̀ọ́ látara nǹkan wọ̀nyí, torí pé ẹnu wọn kò. Wọ́n ṣera wọn lóṣùṣù ọwọ̀, wọ́n ṣera wọn lọ́kàn. Ní ìpínlẹ̀ Benue ni mo ti rí àkọlé yẹn nínú ìròyìn yẹn tí a mú wá sí etí ìgbọ̀nyín lénìí, wípé wọ́n ní Fulani herdsmen must vacate farmland, Benue monarchs tells government. Èmi fẹ́ jẹ́ ká rí eléyìí gẹ́gẹ́ bí ohun tí àwa náà lè rí ẹ̀kọ́ kọ̀ọ̀kan níbẹ̀. Àwọn ará abí yìí tí wọ́n pè ní Fúlàní yìí, wọ́n ti fojú àwọn ará abí yìí, wọ́n ti fi rí màbo. Wọ́n ti dá ìbẹ̀rù bójó sí ọkàn àwọn àgbẹ̀ tí wọ́n jẹ́ kí wọ́n lọ sóko mọ́ láti lọ ṣe iṣẹ́ àgbẹ̀ látàrí ìbẹ̀rù àti bí wọ́n ṣe ń pa wọ́n. Àwọn ọba ìlú yìí, àwọn ọba ìpínlẹ̀ yìí lọ́lọ́kan òjọ̀kan, wọ́n wá jókòó ìpàdé pàjáwìrì wípé ìjọba, àwa ló lórí ìlú yìí, ohun tá a fẹ́ la fẹ́, ohun tí a fẹ́ a ò fẹ́ nìyẹn. Èyí tí àwọn ará bí yìí ṣe ó tó gẹ́, a ò fẹ́ wọn mọ́. Má gbìyànjú láti yànnàná ẹ̀ fún yín torí àwọn ẹ̀kọ́ tí mo fẹ́ jẹ́ ká rí kọ́ látàrí àwọn ìgbésẹ̀ táwọn ọba aládé yìí gbé, káwa náà lè ṣe bẹ́ẹ̀, ká fi gbogbo ohun tí ń ṣe ìjà sílẹ̀, káwa náà lè kọ́ látara àwọn arábì, ká lè gbógun ti one enemy tá a ní nílẹ̀ káàárọ̀ òjíire. Ẹ má gbàgbé pé ètò ààbò nílẹ̀ káàárọ̀ òjíire kò tí ì gbọ́n kan dáadáa. Àwọn arábì yìí, agbésùmọ̀mí, ajínigbé, Fúlàní, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ní àwọn ò ní gbọ́ nílẹ̀ Yorùbá. Nígbà téèyàn kan bá ń fà á síwájú, téèyàn kan bá ń fà á sẹ́yìn, àwọn nǹkan tá a fẹ́ achieve yìí kò ní lè wá sí ìmúṣẹ sá. Màá yànnàná ẹ̀ fún yín gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìròyìn yẹn léde. Wọ́n ní the Udoma Arena Traditional Council of Benue State has called on the state government to prevail on Fulani herdsmen to vacate all farmlands in the state to enable farmers resume farm activities. Ẹ má gbàgbé pé irú nǹkan yìí ń ṣẹlẹ̀ sí wa náà ní ilẹ̀ káàárọ̀ òjíire o. Àwọn Fúlàní ò fún wa láàyè, wọn ò fún àwọn bàbá wa láàyè, wọn ò fún àwọn àgbẹ̀ wa láàyè láti lọ sí oko. Ohun tó ń fa ọ̀wọ́n gógó rèé. Tá a bá sọ̀rọ̀ nípa oúnjẹ tí ò sí, tó wá di pé gbogbo ẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ó ń gbé owó lérí. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Wọ́n ní the communique signed by the secretary of the council, Adebe Suda, the monarchs urged the government to review land policy and promote equitable access that would ensure sustainable and beneficial use of farmland resources for both farming and herding activities. Wọ́n wá sọ ọ́ di mímọ̀, wọ́n ní ààfin ọba ní o. Ààfin ọba làwọn ọba yìí ní ìpínlẹ̀ náà ti ṣe ìpàdé. Kí ló máa jẹ́ àyọ̀ tiwa tírú eléyìí bá ṣẹlẹ̀? Kí Ọọ̀ni ti Ilé Ifẹ̀ kí wọ́n lọ sí ààfin Aláàfin Ọ̀yọ́, kí wọ́n jọ fi kùnlùkùn pẹ̀lú àwọn ọba lọ́ba láti sọ irú nǹkan tí àwọn ọba eléyìí náà sọ wípé àwọn Fúlàní yìí wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀, wọ́n fẹ́ ṣekú pa wá, àwọn àgbẹ̀ ò lè lọ sóko mọ́. Ẹ jẹ́ ká gbìyànjú káwa náà fi ohùn ṣọ̀kan ká fi ránṣẹ́ sí ìjọba wípé àfẹ́ wọn mọ́. Màá try láti nítorí ìjọba àsìkò láti sún síwájú. Ẹ jẹ́ kí n ibì kan wà tó jẹ́ pé ó wà very very important tí mo fẹ́ jẹ́ kí ẹ gbọ́ dáadáa. Ẹ jẹ́ kí n máa kà á lọ́nà. Wọ́n ní raising from the meeting, Ohun tí wọ́n sọ lára ìpàdé, ẹ jẹ́ kí n wò ó ná. Ìjọ́ wo làwọn ọba tiwa ti ní ìpàdé irú eléyìí gbẹ̀yìn? Ìjọ́ wo làwọn ọba wa ti ṣe ìpàdé pàjáwìrì lórí ọ̀rọ̀ ètò ààbò àti àwọn Fúlàní tí ń pa wá? Àsìkò yìí tí àwọn ọba lọ́ba lọ́ba tí wọ́n ń dé orí ipò yìí, ká gbà pé generation yìí kí wọ́n bá ti àwọn tó wà ń bẹ̀, kí wọ́n bá wọn ṣe ìpàdé pọ̀. Ká má rí ti ọ̀rọ̀ èmi jù ẹ lọ, èmi ò jù ẹ lọ, ká má rí yẹn gbọ́ rárá. Àwọn èèyàn tó bá fẹ́ gbèrò irú eléyìí, ká pa wọ́n lẹ́nu mọ́. A máa ní ohun rere láti tọ́ka sí ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ọba Ọwá Ọbọ̀kún ni wọ́n fi jẹ́ ọba aládé lánàá níbi ayẹyẹ ìgbádé wọn. Ìdùnnú púpọ̀ ló máa jẹ́ fún wa láti rí pé àwọn ọba aládé yìí wọ́n sopọ̀ mọ́ ti Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, wọ́n sopọ̀ mọ́ ti Aláàfin Ọ̀yọ́, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jíròrò lórí ohun tí yóò mú ìrọ̀rùn bá ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ wá gbọ́ ohun tí àwọn ọba aládé yẹn o, àwọn ọba aládé tí mò ń sọ̀rọ̀ wọn lọ́wọ́lọ́wọ́ yìí, ohun tí wọ́n sọ. They urge the government to increase patrol, deploy additional security personnel to vulnerable areas and conduct conflict solution training to deter future violence. Wọ́n ní all armed herdsmen are to be persuaded and directed to leave the area immediately to prevent further conflicts. Àwọn ará àwọn ọba lọ́ba yìí wọ́n sọ ọ́ ní pẹ̀lẹ́kùtù ní àwọn yarí pé sẹ́ẹ̀ àwọn ò fẹ́ àwọn Fúlàní yìí mọ́ láàrin ìlú èyí tí wọ́n ṣe tó. Àwọn ti jí gìrì ní. Èmi dẹ̀ rò wípé báwọn ṣe sọ yìí, wọ́n á tún gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lé lórí. Gbogbo ohun tèmi ń sọ yìí kì í ṣe wípé mo kàn ń sọ lásọdùn. Mo mọ̀ pé ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye, òun lẹ̀ ń láǹfààní láti gbọ́ mi. Ẹ jẹ́ ká rí positive ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní káàárọ̀ òjíire yìí. Ẹ jẹ́ ká rí fún àǹfààní àti ìlọsíwájú wa. Ẹ jẹ́ ká fi èmi ò jù ẹ, èmi jù ẹ lọ, èmi ò jù ẹ, ká fìyẹn lẹ̀. That is not what we need right now. Kì í ṣe ohun tá a need nìyẹn. Ohun tá a need ni ohun tí yóò mú ìrọ̀rùn bá àwọn ọmọ káàárọ̀ òjíire. Ìjọ ò lẹ́yìn gbọ́ pé àwọn ọba ẹ̀yà Ìgbò wọ́n bára wọn jà, èmi jù ẹ lọ, èmi ò jù ẹ lọ? Sultan ti ìlú Sokoto tí àwa ń fi ọ̀dọ̀ wálẹ̀ tá a lọ ń kí, ọjọ́ ò làwa gbọ́ pé wọ́n jọ ní àwọ̀ láàrin ara wa lọ́hùn-ún? A lot ló yẹ ká kọ́ látara àwọn ohun tó ń ṣẹlẹ̀. Ẹ má jẹ́ ká rí ìjà, ẹ má jẹ́ ká rí gẹ́gẹ́ bí ìjà, ẹ jẹ́ ká rí gẹ́gẹ́ bí ohun tí ó ń pe àkíyèsí wa sí ohun tí ó lè jẹ́ àtúnṣe fún wa. Lórí ọ̀rọ̀ yìí ni mo fi sọ di mímọ̀ pé bàbá wa Bánjí Akíntóyè, àgbà kí ń wà lọ́jà orí ọmọ tuntun wọ́. Wọ́n farabalẹ̀, wọ́n bá mi yànnàná àwọn nǹkan kan lórí ọ̀rọ̀ yẹn. Ẹ kúkú mọ̀ wípé bàbá wa Emeritus Bánjí Akíntóyè, wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n tá a bá sọ̀rọ̀ nípa ìtàn, history. Ohun tí wọ́n mọ̀ ti fún tẹ̀dọ̀ rẹ̀, ohun tí wọ́n mọ̀ mọ́ wọn nìyẹn, tí wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n yè kúrò lẹ́nu iṣẹ́ yìí. Tá bá wọ́n sọ̀rọ̀ wípé èmi jù ẹ lọ, èmi ò jù ẹ lọ, wọ́n ní ohun tágbà rí lórí ìjókòó, tọmọdé bá gbé àga tó fi tisẹ̀, ó ṣeé ṣe kó má rí. Ẹ jẹ́ ká ṣera wa lọ́kan. Láìpẹ́ yìí làwọn èèyàn kan ń bú Tinubu, wọ́n ní ó ń kó gbogbo ohun mèremère tó yẹ kó fún àwọn, ó ń kó wá sí ilẹ̀ Yorùbá. Ẹni tá à ń sọ yìí, ó ń ṣẹnu ṣùkùṣùkù, ó ń ṣe sí Olóyè Sunday Igboho. Kí Olóyè Sunday Igboho tó jáde nígbà náà sọ fún wọn wípé wọ́n sì ń wá mi, mi ò tí bọ̀. Ta ló fà á? Ṣe bá ara àwọn Fúlàní ààrẹ àná náà ni. Eléyìí gangan bí Olóyè Sunday Igboho ṣe máa wá, bí àwọn ẹ̀ṣọ́ ààbò wa nílẹ̀ káàárọ̀ òjíire, bí wọ́n ṣe máa ṣera wọn lóṣooṣù ọ̀wọ̀, bí wọ́n ṣe máa ṣera wọn lọ́kan, àwọn Àmọ̀tẹ́kùn, àwọn fìjìláńtẹ́, àwọn Àgbẹ̀kọ̀yà. Mo gbọ́ wípé ìpínlẹ̀ Èkó wọ́n tún ṣe àgbékalẹ̀ ẹ̀ṣọ́ ààbò mìíràn tó jẹ́ ojúlé sí ojúlé, tó jẹ́ ẹsẹ̀ kùkú. Mo gbọ́, mo kà á nínú ìròyìn. Ibi lóye ká ti máa rí wípé a ní àwọn ohun tí a lè fi gbára wa.
Ṣùgbọ́n wá kù sọ́wọ́ wa, ó kù sọ́wọ́ àwọn olórí wa láti fi ọ̀rọ̀ ìjà èmi jù ẹ lọ, èmi ò jù ẹ lọ, kọ́fì yẹn sílẹ̀. Ẹ jẹ́ kí n sáré dé ọ̀dọ̀ bàbá Bánjí Akíntóyè, ẹ jẹ́ ká gbọ́ ohun tí wọ́n sọ. Ká tó gbọ́ ohun tí ẹ gbọ́ ohun tí olóyè Sunday Igboho sọ pé ọmọ Oòduà, àwa tá a bá jẹ́ ọmọ Oòduà, ó yẹ ká rí ohun tó wà nílẹ̀ yìí, ó yẹ ká rí gẹ́gẹ́ bí àwọn ohun tó fẹ́ fa ẹ̀kọ́ jáde tó yẹ ká dìmú ni, kì í ṣe wípé ká máa fi táwọn síra wa rárá. That is not what we need. Ẹ jẹ́ ká gbọ́ bàbá Akíntóyè.
Kí ló kà? Kí ló wí? Kí ló ọ̀nà? Kí ló kà? Kí ló kà? Kí ló kà? Kí ló wí?
Bàbá, ẹ kú dédé àsìkò yìí.
Mo dúpẹ́.
Ṣàlàáfíà la tún bá yín.
Àlàáfíà mo wà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúrà gbogbo yín gbà.
A dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́. A dẹ̀ kú ti ọba wa tuntun tá a ṣẹ̀ṣẹ̀ jẹ ní ìlú Ọ̀yọ́, ti Aláàfin Ọ̀yọ́ tuntun. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba Olódùmarè.
Bẹ́ẹ̀ni.
Bàbá, nípa Aláàfin Ọ̀yọ́ tuntun yìí, lọ́pọ̀lọpọ̀ ìgbà ẹ máa ń dárúkọ Aláàfin Ọ̀yọ́ àná, Ọba Lámídì Ọláyíwọlá Adéyẹmí, ikú bàbá yèyé. Ẹ máa ń sọ ipa ribiribi tí wọ́n kó nínú ìdàgbàsókè ilẹ̀ Yorùbá àti òmìnira ìran Yorùbá. Kí ni nǹkan tẹ́ ẹ ní fún Aláàfin Ọ̀yọ́ tuntun tá a ṣẹ̀ṣẹ̀ jẹ yìí?
Nǹkan tí mo ní fẹ́ sìn ni pé tá a bá jọba, gbogbo àwa Yorùbá a máa máa gbàdúrà fún. Àdúrà mo gbà, kábíyèsí, ẹ káàbọ̀ sórí oyè Aláàfin o. A kí yín o, ẹ káàbọ̀. Adé á pẹ́ lórí o, bàtà á pẹ́ lẹ́sẹ̀. Tá àwa Yorùbá bá gbàdúrà bẹ́ẹ̀ yẹn, tá a kì í gbàgbé láti fi kún wípé ẹ ó ṣẹ́gun ọ̀tá o, ẹ ó rẹ́yìn odì.
Àṣẹ. Àṣẹ.
Bó ṣe jẹ́ nìyẹn, ẹ káàbọ̀. Òótọ́ ni tí n bá ń sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ gbà nígbà tá a bá ń ṣèpàdé Yorùbá Nation pé a fẹ́ gbára wa kúrò ní Nàìjíríà. Wọn ò kúrò lẹ́yìn wa. Wọn ò kúrò lẹ́yìn wa o. Ìjọ tá a kọ́ ṣèpàdé ńlá ní Ìbàdàn ní 2009, November 2009, tá a ṣèpàdé ńlá kan táwọn ọmọ wá láti gbogbo ilẹ̀ Yorùbá, tí hall kún tí ò gba èèyàn mọ́, tá a láti lọ máa gbé loudspeaker sójú window káwọn èrò tó wà níta kán bá máa gbọ́ nǹkan tá à ń ṣe nínú ilé. Láàárọ̀ kùtù níjọ́ kejì, kábíyèsí ránṣẹ́ pé kí n wá rí wọn o. Mo dẹ̀ múra, mo lọ sí Ọ̀yọ́. Bí mo ṣe ń dé báyìí ní bàbá wa kábíyèsí ló di ọwọ́ mi mú, ló mú mi wọnú yàrá kan lọ. Ó ní, ẹ́n bàbá, ìwọ àtàwọn ọmọ ẹ orí yín lánàá tẹ́ gbariwo ẹ àti gbogbo èrò yín bẹ́ẹ̀ ṣe pọ̀ tó. Àwọn ò mọ̀ wípé ìjọ́ kan ń bọ̀ táwọn máa rí ọmọ Yorùbá tó ń jà bẹ́ẹ̀ yẹn fún ìjàngbara Yorùbá, kí Yorùbá kúrò ní Nàìjíríà ká lọ máa ṣe tiwa lọ́tọ̀. Pé láti ìbẹ̀rẹ̀ ni ò ti yẹ ká wà ní Nàìjíríà, torí ẹ̀yà tí Ọlọ́run bless dáadáa ni wá. A kì í ṣe ẹni tán kó mọ́ èrò. Àwa Yorùbá kì í ṣe ẹni tán gbọ́dọ̀ kó mọ́ èrò. Kò sí nǹkan tá à ń wá tá à ní àpọ̀. Àwa la lọ́lá jù ní gbogbo Black Africa. Àwa là ń gbé ìlú ńláńlá, là ń lé ọba ńláńlá, palace ńláńlá, nǹkan kan. Àwọn yòókù kò sí mìíràn, ẹlòmíràn tó nírú wọn yẹn. Àwa Nàìjíríà wá fà wá sílẹ̀ títí títí àwa dẹni bí a ṣe wá dà báyìí. Àwa dẹni tá à ń bẹ̀bẹ̀ rí ká tó lè rí nǹkan kan ní Nàìjíríà. Àwa dẹni tá a lè náwó sí nǹkan kan pé tiwa nìyí. Ó tẹ̀ ẹ̀dẹ̀ wá búrúburú báyìí débi wípé láti bí ọdún bíi 4, because this was 2019, 2015 làwọn Fúlàní bẹ̀rẹ̀ sí attack ilẹ̀ wa. Láti bí ọdún bíi 4, àwọn Kan dìde, wọ́n ní àwọn máa wá lé wa kúrò lórí ilẹ̀ wa, wọ́n sì ń pa àwọn èèyàn wa lójoojúmọ́ yìí ni wọ́n pààyàn bí ọ̀la, wọ́n rape obìnrin lọ́hùn ọ̀tún la, wọ́n pa àwọn ọmọ tó ń lọ sí school pé àà òótọ́ ni pé a fẹ́ kúrò ní Nàìjíríà, a ní ìdí láti kúrò ní Nàìjíríà, òótọ́ nìyẹn. Ṣùgbọ́n òun ò mọ̀ wípé òun máa rí anybody tó máa dìde pé ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ dẹ̀ ṣe dìde, bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe àdúrà lọ, àwọn fẹ́ gbà fún pé àwọn tó nílẹ̀ Yorùbá jẹ́ kó ṣeé ṣe. Ṣùgbọ́n kí n rántí kinní kan, àwọn ọmọdé àwọn ọmọjú pé agídí kí n má jẹ́ káwọn ọmọdé lo violence ní ọ̀rọ̀ yìí o. Má jẹ́ káwọn tí àwọn ọmọdé ò bá ti lo violence á dà o. Kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ ní borí. Ọ̀tá dìde lọ́tún, ọ̀tá dìde lósì, ẹ̀ borí gbogbo wọn. Yorùbá nation á jáde kúrò nínú Nàìjíríà. Wọ́n wá wọlé lọ, wọ́n wá fi mí sílẹ̀ sí yàrá yẹn, wọ́n tún wọnú yàrá mìíràn lọ, wọ́n wá wọlé, wọ́n wá mú obì. Obì náà tó bí márùn mẹ́fà ńláńlá funfun dáadáa. Wọ́n wá ní láyé àtijọ́ táwọn bàbá wa wá fẹ́ rán ọmọdé níṣẹ́, wọ́n á pè wá. Tó bá ṣe kúnlẹ̀ síwájú wọn, wọ́n á wá fún ní kinní kan, ó lè jóbi kékeré tó wà lẹ́nu tó ń jẹ lọ́wọ́ náà fún ọmọ pé gbà, mo rán ẹ níṣẹ́ kó lọ jẹ́ iṣẹ́ yẹn. Òun fẹ́ sọ wípé òun rán àwọn ọmọ Yorùbá níṣẹ́, ẹ gba Yorùbá nation wá sílẹ̀ o. Ẹ ti bẹ̀rẹ̀ báyìí, má jẹ́ kán dẹ́rù bà yín, kẹ́ fi sílẹ̀ kẹ́ wá jù sọ́nù o. Èmi bàbá yín mi ò lè jáde lọ wá máa bá yín ṣe, ṣùgbọ́n màá máa gbàdúrà fún yín. Nígbàkúgbà ni kábíyèsí máa ń pè mí pé bàbá yáríra láàfin máa lọ sí Ọ̀yọ́ throughout títí kábíyèsí ti kúrò láyé. Wọ́n support Yorùbá, wọ́n fẹ́ràn Yorùbá. Kábíyèsí wa níwà láàfin, a kí yín o. Àwọn tó nílẹ̀ Yorùbá wọ́n dì yín mú dáadáa o. Ẹ̀yin náà ẹ di Yorùbá nation yín mú dáadáa, ẹ dì í mú dáadáa o. Àwa tá a jẹ́ èèyàn yín, a máa máa gbàdúrà fún yín, a dẹ̀ dì yín mú dáadáa. Aburú kan ò ní yà sọ́dọ̀ yín o.
Àṣẹ.
Iṣẹ́ tí mo fẹ́ rán sí yín nìyẹn kábíyèsí. Ẹ̀yin lẹni wá, lẹni Yorùbá, Yorùbá ló ní yín. Wọ́n fi yín jọba torí Nàìjíríà, Yorùbá ló ń jọba wọn for more than 2,000 years kọ́rọ̀ Nàìjíríà tó wáyé. You are a king of the Yoruba people. You are not a king of Nigeria. Hold on to your own. Pray for your own always. Support your own. And the Lord God who created the Yoruba nation and made us a prominent people in the world will make you a prominent king among us. Kábíyèsí, ẹ káàbọ̀. Torí náà, kábíyèsí, bàbá wa Abímbọ́lá Ọ̀wọ́adé Aláàfin of Ọ̀yọ́, kíkí tí mo fẹ́ kí yín ò jù báyìí lọ. Adé apẹ́ lórí o, bàtà apẹ́ lẹ́sẹ̀, ẹ ṣẹ́gun ọ̀tá o, ẹ rẹ́yìn òde o, ó dàbọ̀.
Ṣe gbọ́, ẹ wo ọ̀rọ̀ kàbìtì, ọ̀rọ̀ ńlá tí bàbá Bánjí Akíntóyè tí wọ́n fi rárá dá sí ọ̀rọ̀ yẹn. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ náà kò ṣe bẹ́ẹ̀, kò gùn dáadáa, ṣùgbọ́n ọ̀rọ̀ kì í sínú nǹkan tí wọ́n sọ yìí. Ó tan mọ́ ohun tó ń ṣẹlẹ̀ lásìkò yìí. Ó ṣí ojú wa sí àwọn nǹkan tó yẹ ká rí nípa tí ohun tá à ń bára wa fà nílẹ̀ káàárọ̀ òjìrè. Ó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ wípé ó yẹ kó mú ìtanijí bá wa wípé àá, ṣé kìí ṣe wípé àwọn aráabí yìí fẹ́ ṣe bẹ́ẹ̀, wọ́n fẹ́ wọlé sáàrin wa nípasẹ̀ ọ̀rọ̀ tá a jọ ń fà yìí.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ mọ́. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin ọmọ aládé, à ń bẹ̀ yín ni, ẹ jẹ́ kó ọ̀rọ̀ yìí kó rodò kó lọ mú pátápátá. Lọ́pọ̀ ìgbà tí bàbá Gbàgede Ìmọ̀ bá ń sọ àwọn ọ̀rọ̀ yìí táwọn èèyàn tún fún wọn lésì, ó máa ń bà mí nínú jẹ́ púpọ̀ púpọ̀, tó jẹ́ wípé ó yẹ kẹ́ gbà wípé a gbà wípé ọba tiwa náà wọ́n ti ṣe kí ni, wọ́n ti ṣe àṣìṣe díẹ̀ tí a sì lè ṣe kí ni, tí a sì lè ṣe àtúnṣe sí. Kì í ṣe bí pé àjọ ń fà á lọ́tún fà á lọ́sì, ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kún àgbọ̀n. Bàbá ní ká máa fọ̀rọ̀ yìí, a sì máa rí àwọn èèyàn kan tí wọ́n máa sọ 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 sọ, á dẹ̀ máa deviate wa kúrò lórí ìlànà ohun tí Yorùbá gbé dání. Torí ẹ̀ mo ṣe wá ń rọ̀ yín, tẹ́ bá ní pé ọmọdé ló ń sọ̀rọ̀ o, wípé jọ̀ọ́ ẹ má jẹ́ ká fún ẹnikẹ́ni lésì mọ́, ẹ jẹ́ ká filẹ̀ ká jẹ́ kó gun omi, ẹ jẹ́ ká filẹ̀ kó rodò kó lọ mọmi, ká tún má gbọ́rú eléyìí mọ́. Kí ni ká ti gbọ́ wípé gbogbo àwọn ẹ̀yà tó kù máa fi wá ṣe yẹ̀yẹ́? Kí ni ká ti gbọ́ pé gbogbo àwọn èèyàn lórílẹ̀‐èdè àgbáńláyé wọ́n sọ ẹ̀rí wọn? Ṣáwọn ilé ìlú wọn fẹ́ gba òmìnira? Ṣé tí wọ́n bá gbòmìnira tán, ṣé wọn ò ní bẹ̀rẹ̀ sí ní kọjú ìjà síra wọn lórí pé èmi jù ẹ́ lọ, èmi ò jù ẹ́ lọ? Ẹ má jẹ́ ká fún àwọn ọ̀tá láyè láti yọ̀ lórí wa nílẹ̀ káàrọ̀ òjíire. Ẹ má jẹ́ ká fún àwọn ẹni bí, ẹ má jẹ́ ká fún wọn láàyè láti wọ àárín wa, láti dagun, láti dà nǹkan sí wa lágbádá wípé ẹ máa bá a fà á, tá a bá ti fún yín lélẹ́yìí, òun náà máa fà títí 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 tí tá a fi ráyè rápálá wọlé wọn. Ẹ má jẹ́ ká fún wọn láàyè yìí. Àwọn àgbà ló sọ wípé tó gírí ò bá lanu, aláǹgbá ò lè wọ̀ gírí. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká fi àyè sílẹ̀ rárá rárá fún àwọn ènìyàn tí wọ́n fẹ́ lo ọ̀rọ̀ yìí láti dabarú ìrìn àjò wa dé ilẹ̀ ìlérí yìí. Ẹ jẹ́ ká mú ọ̀hún lọ́kàn ara wa wípé ohun tí a gbé dání ó ju gbogbo ohun tí à ń fà lọ́wọ́lọ́wọ́ lẹ́sẹ̀ lásìkò yìí lọ. Mo rọ̀ yín ní o, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ èmi jù ẹ lọ mi ò jù ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ jẹ́ ká filẹ̀. A ní àwọn èèyàn tó jẹ́ ọlọ́gbọ́n nínú yín. Ẹ̀yin ti Ilé Ifẹ̀ náà, a ní àwọn ọlọ́gbọ́n nínú yín. Ẹ jẹ́ kí àwọn ọlọ́gbọ́n yìí kí wọ́n bá wa ṣe ìlanilóye fún àwọn èèyàn. Ó ṣeé ṣe kó ọ̀rọ̀ yìí má yí àwọn èèyàn kan ni. Ó ṣe ṣe pé ó ṣe jẹ́ ó ṣe ó lè ṣeé ṣe wípé kó jẹ́ wípé àwọn ọ̀rọ̀ yìí ti gbọ́ ọ̀rọ̀ kan bí ìtàn táwọn èèyàn kan wú jáde, tó jẹ́ pé ìtàn náà ó ti ṣì ọ̀pọ̀ èèyàn lọ́nà. Ẹ má jẹ́ ká sọ jù bẹ́ẹ̀ lọ. Tí àwọn ọmọ Yorùbá bá ń ṣerú eléyìí, mélòó mélòó làwọn olóṣèlú wa? Ó yẹ ká gbájúmọ́ àwọn olóṣèlú wa tó jẹ́ wípé wọ́n wà ní ipò lásìkò yìí. Àwọn ará wa tó jẹ́ ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire tó jẹ́ pé wọ́n wà ní ipò ńláńlá tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n gbàgbé ilé, tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ò fẹ́ bójú wẹ̀yìn pé à ibi tí a mà ti ṣẹ̀wá rèé. A rí àwọn olóṣèlú wa tó jẹ́ pé wọ́n wá láti ilẹ̀ káàárọ̀ òjíire, wọ́n ṣe dáadáa, ẹ jẹ́ ká gbóṣùbà káre fún wọn. Ọ̀rọ̀ kan ló jẹyọ lẹ́nu èèyàn kan tó jẹ́ àjìjàgbara nílẹ̀ káàárọ̀ òjíire wípé ẹ ìbá dára ká má bá wọn bu ẹnu àtẹ́ lu ìṣèjọba yìí, wípé wọ́n kó àwọn ọmọ Yorùbá, wọ́n kó wọn, wọ́n kó wọn sípò, wọ́n kó wọn sí ipò. Alágbẹ̀dẹ wa tó ń luri lójú kan, ó kúkú ní ohun tó fẹ́ fàyọ. Ọlọ́run tó kọrin àjò ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti wà níbẹ̀, ó mọ ohun tó ń ṣe. Ẹ jẹ́ rán yín létí wípé ẹnìkan lára àwọn èèyàn kan tí inú wọn ò dùn sí ẹni tó wà lórí àlééfà lásìkò yìí, òun ló ti nàka ẹ̀sùn sí ààrẹ o, wípé àwọn ọmọ Yorùbá nìkan ló ń fà sí ipò, àwọn ẹ̀yà Yorùbá nìkan ló ń fi àkànṣe iṣẹ́ ló fi ń dá lọ́lá. Ẹ jẹ́ ká wo, ó yẹ ká fún ẹni yìí, ó yẹ ká panupọ̀ ká fi fún lọ́rọ̀ ni. Ibo ló wà nígbà tí àwọn èèyàn tí wọ́n wà lórí ipò tí wọ́n lajúlẹ̀, tí àwọn èèyàn dẹ̀ ń ṣekú pa àwọn èèyàn tiwa? Àwọn èèyàn tiwa wá wà níbẹ̀, Wọ́n máa ń ṣe é gẹ́gẹ́ bó ṣe yẹ kí wọ́n ṣe é láti rí i pé àwọn ò ṣe bẹ́ẹ̀, àwọn ò sọ àpò ìyàkọ́, torí ọmọ tó bá gbàgbé ilé ó sọ àpò ìyàkọ́ ni. Ọwọ́ ń ké tantan, ó yẹ ká máa fún wọn lésì lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Ìgbòho, bó tilẹ̀ jẹ́ pé wọ́n mú ẹnu bà ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho ni wípé kí ni ó ń ṣe káàkiri, ẹni tó yẹ kí wọ́n ti mú, ẹni tó yẹ kí wọ́n ti dè síbì kan, ó dẹ̀ ń rìn ó ń yan padà lára àwọn ará abíyì ni. Ẹ̀yin tẹ́ bá ń bá wa bọ̀ níkànnì yìí ẹ̀ rí dáadáa. Ṣùgbọ́n lóyè Sunday Ìgbòho jáde ó fún ẹnìyẹn náà lésì wípé tètè ya máa gbọ́ etí ẹ̀ mélòó, mi ò tí ì bọ́ ọ lọ́wọ́ ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà, bó tilẹ̀ jẹ́ wípé ọmọ Yorùbá ló wà ń bẹ̀ lásìkò yìí. Ohun tí ààrẹ àná ṣe sílẹ̀ ló sì ń lọ lọ́wọ́ yìí. International passport ti orílẹ̀-èdè Germany, visa passport, Germany passport ní olóyè Sunday Ìgbòho ni wọ́n fi ń rìn gbogbo ilẹ̀ òkèèrè káàkiri. Wọn tó lẹ́ni tí ń wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti sọ pé àwọn fẹ́ rìn yàn padà látàrí àwọn òfin tí ara wọn ṣe nígbà náà, nítorí wọ́n pariwo pé wọ́n pa àwọn èèyàn wọn. Ọ̀rọ̀ yìí ni olóyè Sunday Ìgbòho ló gbọ́ tó fi fún arábìnrin náà, olóṣèlú náà lésì wípé wọ́n fi olóyè Sunday Ìgbòho sílẹ̀. Irú eléyìí gangan ló yẹ ká ṣe kí ni, ló yẹ ká fi sọ wípé a panupọ̀ láti bá àwọn aráabí yìí wí. Láìpẹ́ ni wọ́n ti sọ́dímọ̀ níbi ìfinijóyè ìgbádé ọba ọwọ́ òbùkún lánàá wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó tútù bu ọwọ́ lu ojú ọ̀nà Iléṣà sí Ifẹ̀, Ifẹ̀ sí Ìbàdàn. Ẹ jẹ́ ká wo àwọn ètò ọrọ̀ ajé tó máa ti bí àkànṣe iṣẹ́ yìí tó bá jẹ́ ìparí tó máa ti bẹ̀ wá. Àwọn nǹkan wọ̀nyí la fẹ́ jẹ́ kí àwọn ọba wa ṣe, kì í ṣe ọ̀rọ̀ ìjà. Ìwà àjẹbánu tó wọ́pọ̀ láàrin àwọn olóṣèlú wa, kí wọ́n bá wa fẹnu sí. Bó ṣe wà lọ́hùn ló wà ní ọ̀dọ̀ wa náà ní ilẹ̀ káàárọ̀ òjìrè, tó jẹ́ pé àwọn ọmọ Yorùbá kan wọ́n àwọn gbóná nínú ìwà àjẹbánu. Òun ló mú mi rántí ọ̀rọ̀ Godwin Emefiele, tó jẹ́ wípé ẹ wò ó, ẹ̀kọ́ tó pọ̀ ló yẹ ká kọ́ lára gbogbo ìrìn àjò Godwin Emefiele. Nígbà tí Yorùbá fẹ́ bọ́ síbẹ̀ bá ẹ wo bó ṣe lo arákùnrin yìí láti takò wá wípé sẹ́ẹ̀ ọ̀pọ̀ ènìyàn ló ń bá wa rẹ́rìn-ín, ṣùgbọ́n ẹ̀rín yẹn kò dénú dáadáa. Ó fi hàn ní ìgbà náà nígbà tí Godwin Emefiele tó lè ṣe bẹ́ẹ̀, ohun tó jẹ́ ohun àlùmọ́nì, tó jẹ́ ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, tó tọ́ sí àwa Yorùbá, tó tọ́ sí gbogbo wa pátápátá, òun wá ṣe bẹ́ẹ̀, ó kó sí ojú kan, ó lọ fi kọ́lé káàkiri. Ṣé ẹ mọyé adúrú dúkìá tí wọ́n rí lọ́wọ́ Godwin Emefiele? Ṣé mọyé adúrú àwọn ìwà àjẹbánu, àmọye àwọn ẹlẹ́rìí tí wọ́n ti mú wá sí ilé ẹjọ́ lórí Godwin Emefiele yìí? Àwọn olóṣèlú wa, ẹ dákun, ẹ kọ́ ẹ̀kọ́ lórí ọ̀rọ̀ Godwin Emefiele yìí. Ẹ̀yin ọba aládé, ẹ̀yin tí Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, ẹ̀yin tí Aláàfin Ọ̀yọ́, ẹ jẹ́ káwa náà bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ Godwin Emefiele, ẹ jẹ́ ká fi máa ṣe ìwàásù fún àwọn olóṣèlú wa nílẹ̀ káàárọ̀ òjire. Ẹ wo ohun tó gbẹ̀yìn Emefiele lásìkò yìí. Láìpẹ́ la sọ di mímọ̀ fún yín pé ilé rẹ̀ tó lọ bí 732 ni wọ́n fẹ́ tà ní gbàǹjo báyìí. Àyà tún wá kó ó tún náà ń lọ sí ilé ẹjọ́ láti lọ sọ wípé kí wọ́n dá dúkìá òun padà fún òun. Ha! Bóyá ó rò pé ìjọba àná ló sì wà ń bẹ̀, wọ́n lè bá fi ọwọ́ bò lórí. Ohun tí mo fi ń mẹ́nu bà ọ̀rọ̀ yìí ni wípé ẹ jẹ́ ká rí àwọn nǹkan tó dàbí ẹ̀kọ́ tó ṣe iyebíye nínú ọ̀rọ̀ yìí. Ẹ̀yin ọba wa, ẹ̀yin lẹ kọ́gun sí àwọn ará ìlú. Àwọn ohun mùdùnmúdùn tó yẹ kó máa wá sí ọ̀dọ̀ yín tí àwọn olóṣèlú yìí fi ń dùn àwọn ẹni tí ẹ̀ ń ṣe ìjọba lé lórí. Ẹ jọ ṣe ìpàdé pọ̀, kẹ́ bá wọn ṣe ìpàdé wípé má ṣe léyìí mọ́. Àwọn ọmọ káàárọ̀ òjúre wọ́n yẹ lẹ́ni tí ń jẹ àǹfààní orílẹ̀-èdè Nàìjíríà, bó tilẹ̀ jẹ́ pé àwa náà fẹ́ bọ́, a fẹ́ gbòmìnira tiwa, ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ yanjú gbogbo àwọn ọ̀rọ̀ yìí ná. Ẹ wò ó, Ẹ̀kọ́ ńlá rèé o lórí ọ̀rọ̀ Godwin Emefiele. Ìbéèrè mi wá rèé ń pé lẹ́yìn tí gbogbo ọ̀rọ̀ Emefiele yìí bá ṣe tán, kí ló kàn? Kí ló kàn? Ṣé irú àwọn Godwin Emefiele yìí, ṣé wọn ò ṣì wà ní ìpamọ́? Ṣé wọn ò ṣì wà ní ibì kan tí wọ́n sì ń kó gbogbo ohun tó ní ṣe pẹ̀lú tiwa, wọ́n sì ń kó sínú àpò ara wọn, fi ń ṣe ara rẹ̀ dín, wọ́n fi ń ṣe ohun tí kò ní mú ìlọsíwájú wọn, ọ̀rọ̀ àtúbọ̀tán ara wọn. Bámbámú ni mo yó, mi ò mọ̀ pé ebi ń pa ọmọ ẹlòmíì lọ́pọ̀ àwọn olóṣèlú wa ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Bí àwọn ará ìlú bá ń pariwo, tí àwọn ọba wa náà bá ń pariwo, tí ààrí ti jà, àmọ́ pariwo tá à ń pa fún àǹfààní ara wa ni kí ìrìn àjò wa lè yá ní kíákíá. Àwọn nǹkan wọ̀nyí ni mo ní kí n mú wá sí etí ìgbọ̀nyín kalẹ̀ rí ẹ̀kọ́ kan tàbí ìkejì kan látara rẹ̀. Ọ̀rọ̀ ó ṣe Aláàfin Ọ̀yọ́ yìí kò ṣe Aláàfin Ọ̀yọ́ yìí, ẹ jẹ́ n tún mú padà. Níbẹ̀ ni màá ti fi yín lẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ kan tí bàbá yìí náà àgbà ọ̀jẹ̀ ni. Wọ́n tan ìmọ́lẹ̀ sí àwọn kankan lórí ìṣẹ̀lẹ̀ yìí tí èmi náà dẹ̀ rí wípé ó yẹ kí gbogbo wa pátápátá, ó yẹ ká fetí balẹ̀, ká métí bora bí aṣọ, ká gbọ́ ọ̀rọ̀ tí bàbá yìí sọ. Ọ̀rọ̀ ńlá ni láti tún mọ ibi tí ọ̀rọ̀ dé dúró, ká fi eléyìí ṣe ìparí rẹ̀ pátápátá wípé láti èní lọ o, bí ọ̀sẹ̀ ṣe ń tẹnubọ epo lónìí, ká má gbọ́ ọ̀rọ̀ làásìgbò, ká má gbọ́ ọ̀rọ̀ wàhálà mọ́, kó wá jẹ́ pé bá a ṣe gbára wa ló kàn, bá a ṣe gba òmìnira lọ́wọ́ àwọn èèyàn Fúlàní ló kàn, ká fi ìmọ̀ ṣọ̀kan láti lè rí pé ìrìn àjò wa láti dé ilẹ̀ lérí ó yá ní kíákíá. Ẹ jẹ́ n gbé bàbá náà wọlé kẹ́ gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ.
Òun ló jẹ́ kí n máa pe Yorùbá lórí ìṣọ̀kan. Tá a bá ń pariwo ìṣọ̀kan, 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 ilẹ̀ ó ṣú, ilẹ̀ ó tún mọ́, ojú kan làá máa wà, kò ní sí ìtẹ̀síwájú. Èmi tí mò ń sọ̀rọ̀, mo mọ tí mo rí. Njọ́ tá a bá ti jókòó lórí pé àwọn ìṣọ̀kan ọmọ Yorùbá, àwọn ìṣọ̀kan ọmọ Yorùbá, ìṣọ̀kan ọmọ Yorùbá náà wà lórí ipò tá a bára wa lónìí, tá a rí dọ̀la. Ìṣọ̀kan ọmọ Yorùbá níbi táwọn èèyàn wá tó wá ṣe dé, tí wọ́n wá ṣọ̀kan ọmọ Yorùbá dé, wọ́n tó lọ wá ìṣọ̀kan àwọn ọmọ tí ì ṣèran Yorùbá níbi tá a burú dé. Ìyẹn sì ti wà náà bàbá wa láti ọjọ́ tó ti pẹ́, kó mọ wá ràn lọ́wọ́ lọ́ọ̀ta ìran Yorùbá. Ó pọ̀ nínú àwọn ìgbésẹ̀ tá a gbé tó da ìrìn àjò rú. Bí ọ̀nà wo? Nígbà tí Ọ̀yọ́ ilé ń dá kelúkelú lọ́wọ́, kì í ṣèran Yorùbá nìkan ló gbé Ọ̀yọ́ ilé lárugẹ, kì í ṣèran Yorùbá nìkan, kì í ṣèran Yorùbá nìkan, tó fi jẹ́ pé tí wọ́n bá kí Ṣàngó, Ṣàngó Eléǹpé náà máa kì í, orí kì í tápà náà máa fi kí Ṣàngó, Ṣàngó Eléǹpé, Ṣàngó Eléǹpé. Àwọn bàbá wa kan ni wọ́n mọ̀ ní ewé lérè. Ikú tí máa jágbe mọ́ ni kó tó pa ni. Ewé lérè ó mọ oògùn púpọ̀, kì í ṣe pé ó lákìtìyàn nìkan. Ṣàngó mọ oògùn, àmọ̀jù oògùn ló bá dédìí ká máa yọná lẹ́nu. Àṣírí ìyọná lẹ́nu rẹ̀ sì ní Ilé Ifẹ̀ ló ti rí. A ti sọ láìmọye ìgbà. Àṣírí bí ṣe ń yọná lẹ́nu, Ṣàngó wá oògùn, ó wá oògùn gan. Kì í ṣe ọkùnrin yẹ̀pẹ̀yẹ̀pẹ̀ o, èèyàn líle bí bàbá rẹ̀ ni, bí Ọ̀rànyàn. Ṣùgbọ́n tápà nìyá tiẹ̀, wọ́n wá máa fi oríkì ìyá rẹ̀ kì í pé Ṣàngó Eléǹpé ló máa fi kọlifáì rẹ̀.
Ṣàngó Eléǹpé. Òun ló ṣokùnfà, wà lára àwọn okùnfà tó fa àwọn ìran Tápà tí wọ́n fi sọ̀rọ̀ mọ́ ìran Yorùbá dáadáa. Tápà bá Yorùbá ṣe púpọ̀, wọ́n bá wọn rò pọ̀ látara Ọ̀yọ́ Aláàfin, títí débi pé lọ́yọ́ State lónìí, odidi ìlú kan wà tán ń pè ní Tápà. Àwọn ará abẹ, ọ̀pọ̀lọpọ̀ wọn ló wá láti ilẹ̀ Tápà, ilẹ̀ Nupe. Yorùbá tí máa ń bẹ ń bẹ lẹ́ni ó pọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń jọba bẹ̀ Tápà ni wọ́n. Wọ́n ń pè ìlú yẹn Tápà. Ọ̀yọ́ State ló wà lókè Ògùn, níbi tí àwọn Tápà yẹn tán tó spread dé nínú àwọn tí ń ṣàkóso, kí lórúkọ ìlú àwọn Alhaji Taiwo Hassan nínà Ògògó Ìlàró, àwọn Tápà náà ṣàkóso bẹ̀ láwọn àsìkò àti àkókò kan tó jẹ́ pé Aláàfin ni ó mú wọn lọ bẹ̀ kẹ́lẹ́ mọ́ àwọn ewu bíi tí wàhálà ti pọ̀ fúnran Yorùbá láti lẹ̀ tí ò fi rọrùn fún ṣọ̀kan. Tó bá jẹ́ pé kelúkelú Ọ̀yọ́ ó ní continuity wọ 19th century, wọ 21st century, nǹkan tá à ń sọ lẹ́nu kọ́ làbá mọ̀ sọ. Mixture tí ò bá wà nílẹ̀ Yorùbá ò bá pọ̀ ju bí tá à ń rí lẹ́nu yìí lọ. Kódà possibility wa káwọn Fúlàní ká ti take over ìlú tó tó 10 nílẹ̀ Yorùbá tí ò bá jù bẹ́ẹ̀ lọ, torí ìwọlé sí ìran Yorùbá lára látọ̀dọ̀ àwọn Fúlàní ó wá látọwọ́ àwọn ẹ̀yà Ọ̀yọ́. Ọ̀dọ̀ wọn ni wọ́n gbà wọlé sílẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ n parọ́ fún yín, Ìbàdàn tẹ́ ń wò yìí, ọ̀pọ̀lọpọ̀ agboolé tá à ń pariwo ń bàdàn lénìí ni wọ́n jẹ́ ìran Gàmbàrí, ìran Bọ̀rùnú ló wà nílùú Ìbàdàn tẹ́ ń wò lénìí. Ìbàdàn tòní tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, kí sì ló sí gbogbo wọn lójú sọ́nà bíi òun náà ni ìbáṣepọ̀ Aláàfin pẹ̀lú àwọn ará òkè Ọya. Tá máa ń pariwo pé bí ọlá Ọ̀yọ́ ṣe gbòòrò, bọ́lá Ọ̀yọ́ ṣe gbòòrò, ọ̀pọ̀lọpọ̀ òrí náà rí wípé kì í ṣe ọlá Ọ̀yọ́ ló gbòòrò. Ọ̀yọ́ fẹ́ ṣẹ́gi máwọn Yorùbá lẹ́yìn sódà kálẹ̀ pòun nìkan ló lajú tó ríta tó mọ gbogbo nǹkan tán nígbà tí Ọ̀yọ́ ti ń dá kelúkelú. Ẹ̀kọ́ ni mo fẹ́ kẹ́ kọ́ nínú ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Kì í ṣe pé mo fẹ́ sọ̀tàn ìlú àbí mo fẹ́ kẹ́ ká ṣèbàjẹ́ ìlú, ṣùgbọ́n níbo ni ìṣubú ti máa ń wà àti kí nìdí tá a fi gbọ́dọ̀ máa lé ìṣọ̀kan Yorùbá tó fi jẹ́ pé tá a bá ń lé ọjọ́ kan máa lọ ni kò ní wáyé. Mo ti sọ ẹ̀kẹta tí màá sọ nìyí, ṣùgbọ́n tí n bá tó pátáwọn yóò bá tó padà pè mí, wọ́n tún máa sọ̀rọ̀ ṣọ̀kan létí mi. Mo wá rí i pé àwọn èèyàn kì í sábà listen sí fídíò tá à ń ṣe àti àwọn àkàwé tá à ń ṣe. Tá a bá sọ̀rọ̀ tá a ṣàkàwé ń bẹ̀, ẹ jẹ́ àjókòó káwa náà digest ẹ̀, ká mọ̀ kí nìdí tá a fi sọ bẹ́ẹ̀. Ló jẹ́ kí n mọ̀ spell ẹ̀ lẹ́ẹ̀kọ̀kan láàárọ̀ yìí. Ọ̀yọ́ Aláàfin ó kẹran mérò nígbà tí wọ́n ń control empire. Tẹ́ ẹ bá gbọ́ nínú tàn fẹ̀ tí ò jẹ́ kí dáúlà tí fẹ́ lò kó gbòòrò wọnú ayé lọ, torí Ifẹ̀ ní opportunity àti explode kọjá bí táwọn èèyàn rò ó, kí wọ́n mọ̀ káàkiri ayé pé alágbára nífẹ̀ẹ́. Ifẹ̀ ò fẹ́ kí ogun ó ja òun.
Ifẹ̀ káwọn èèyàn tó bá wà ní abẹ́ àwọn kí wọ́n wà lálàáfíà. Ifẹ̀ kì í gbé sùmọ̀mí. Ifẹ̀ ní ànító àti àníṣẹ́kù, kò wá ọlá ọlọ́lá tí ó kú mọ́ tiẹ̀. Ó wà lára tó àfẹ́ tìfẹ̀. Ifẹ̀ ò lójú kòkòrò, àfi tẹ́ ìpà tó ń wáfẹ̀ wá kó nǹkan. Ifẹ̀ ò ní tó fẹ́ lọ kó lọ́dọ̀ èèyàn nígbà tí Ifẹ̀ ń lo dáúlà. Ifẹ̀ ò já nǹkan gbà mọ́ èèyàn lọ́wọ́. Ìgbà táwọn ń lo dáúlà, àwọn ò rí nǹkan oní nǹkan bí nǹkan tó ju tiwọn lọ. Nǹkan fẹ̀ ló ju nǹkan tí ń bẹ ní ìta lọ. Ifẹ̀ ò sáré nǹkan ní nǹkan, torí gbogbo ọlá pátá tẹ̀lé wá nú ayé lẹ́ẹ̀bà ń fẹ̀. Gbogbo ọlá téèyàn lè rí lọ́dọ̀ ará àdúgbò èèyàn ẹ̀ bá nílé Ifẹ̀. Àwọn onílé ó pèsè rẹ̀ níbi tí Elédùmarè kẹ́ Ifẹ̀ dé. Tí Ifẹ̀ bá fojú kófìrí nǹkan kan níbi kan tó bá wù wọ́n, kó tó dọrùn wọn ó rí. A fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ ń torí àwọn bàbá wa ní tí wọ́n máa gbẹ́ wọlé tí nǹkan bá kàn lákòókò yẹn, tí wọ́n bá fẹ́ nǹkan tí wọ́n rí pé kinní yìí á ó yẹ káwa náà ní, wọ́n mọ̀ bí wọ́n ti rí. Kì í ṣe Solomon nìkan ló lo agbára tí wọ́n pe nǹkan káàkiri torí pé wọ́n kọ̀wé wọn lẹ̀. Ìwé kíkọ lẹ̀ ní máa jẹ́ káwọn èèyàn rókè kí èèyàn. Ṣùgbọ́n gbà náà lọ́hùn kò sí ibi tí wọ́n ti fẹ́ kọ́ fúnfẹ̀ pé gbà tí fẹ́ nídìí nǹkan báyìí wọ́n wá dà á wá wá. Ṣùgbọ́n àwọn náà máa, àwọn bàbá wa náà máa dà á nígbà yẹn tó bá wù wọ́n. Àwọn èèyàn tí wọ́n máa ń rò pé kò ságbára máa ń lẹ̀ Yorùbá, mo máa ń rẹ́rìn ni pé wọ́n ní èèyàn tó bá lówó òtẹ́rù, àwọn bàbá wa ní ìwọ̀nba tí ó fi fọnná nìkan ló mú lọ. Ìlú kan bẹ wọ́n pè ní Àbọ̀rọ̀ ní àdúgbò Ọ̀tà. Àbọ̀rọ̀ yìí ó fara wọ́n ṣe báńdìrì pẹ̀lú Lagos State ni. Mi ní sàpèjúwe ibi tó àbọ̀ Àbọ̀rọ̀ lórúkọ ìlú yẹn jẹ́. Ìlú tí mo gbé dáadáa ni, tí mo sọ̀rọ̀ ajé ń bẹ̀. Bí ìlú yẹn ṣe kéré tó, ó ní bàbá kan tá a mọ̀, tá a jọ máa jókòó. Bàbá yẹn ọmọ Ìbàdàn ni, mi ní dárúkọ wọn bọ̀ ọ̀pọ̀lọpọ̀ tó bá wo fídíò yóò ti mọ ẹni tí mò ń dárúkọ. Ọ̀rẹ́ wọn kan wá wà nínú àdúgbò yẹn, tí bàbá yẹn bá lọ sí Mọ̀wé Ìbàfò, ó ní agbára kan tí bàbá yẹn máa ń lò. Ṣé ẹ mọ agbára àjì tí jí ó dìde tí ó máa lọ wìrì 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 wìrì? Tí bàbá yẹn bá fẹ́ lọ Mọ̀wé Ìbàfò, tó bá fẹ́ lọ ṣe nǹkan lọ́hùn tó jẹ́ nǹkan tó jẹ́ spiritual, ìrìn tí ó rìn jáde kúrò nílé nìyẹn, ìjì ni ó fi jáde. Mi mọ̀ bá bàbá yẹn bọ̀ bí ọdún 6 7 sẹ́yìn, bàbá yẹn sì lò bẹ́ẹ̀. Bàbá tí mo wá pé bàbá Àbàdàn yìí tó jẹ́ bàbá tiwa tájọ́ máa jókòó, bàbá yẹn náà wọ́n sọ fún mi pé wo ọkùnrin ní lọ yẹn o, pé òun sì ti kìlọ̀ fún pé kó mọ̀mọ́ fi irú ìrìn àjò báyẹn rìn mọ́, pé kò dáa, ìjọ wo ló fẹ́ ṣe gbogbo eléyìí dà? Gbogbo ìgbà ọ̀nà ilé rẹ̀ rí tí kìnìyàn jáde báyìí, gbogbo wa tá a dó ìlà fojú rí láìmọye ìgbà tí tíjì yẹn bá jà, tí bá má fi jì rìn, ìjì ni ó fi rìn lọ. Ká sọ pé ibi tójú ládé lé ní àwọn èèyàn kan sì fi jì rìn. Ẹ má jẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀, ẹ má jẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀. Kò sí tí ò sí nílẹ̀ Yorùbá. So nígbà náà lọ́hùn láyé Ifẹ̀, àwọn bàbá wa náà mọ tí wọ́n máa ń ṣe tí wọ́n bá nídìí nǹkan tí wọ́n fi rí. Kì í ṣe Solomon nìkan ló lu gbàgbàgbàrà tán parí ọ̀pẹ Solomon ó ṣe kíní kan story ni. Ẹ gbàgbé nǹkan bẹ́ńlẹ̀ Yorùbá, ibi tó ọba wà dé ni. Ẹ̀mí ń ṣe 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 kò ṣiṣẹ́, kò tiẹ̀ ṣe kíní kan kíní kan. Kì í ṣe ibi tí mò ń lọ nìyẹn o, mo kàn ń ṣàlàyé bí àjọ ṣe rí nìyẹn. Ó kọjá bẹ́ẹ̀, mẹ́jọ parọ́ tàn yín jẹ. Mo wá fẹ́ fa kankan yọ lénìí. Nígbà tí Ọ̀yọ́ lo dáúlà tiẹ̀, Ní táwọn fi lo dáúlà ní ká já nǹkan gbà lọ́wọ́ àwọn èèyàn. Ìbàdàn náà lo nígbà tí Ìbàdàn náà táwọn náà ń kó nǹkan ogun tán tí wọ́n ń dá kelúkelú, Ìbàdàn náà lóru rẹ̀, àwọn náà já nǹkan gbà. But mostly mission Ìbàdàn, mission tó ti dáa jùlọ nínú mission ní mission tí Ìbàdàn lò. Ìbàdàn set up ọmọ ogun tiwọn nítorí kílẹ̀ Yorùbá má bàa parẹ́, torí wàhálà tí Ọ̀yọ́ dálẹ̀ kọ́yọ́ lé ó tó tú Ìbàdàn ló tán. Ìbàdàn tán. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa máa sọ fún wa pé ṣé báwọn ọmọ Ìbàdàn náà, ṣé ọ̀pọ̀lọpọ̀ wọn Ọ̀yọ́ ló ti wá? Kì í sọ̀yọ́ lọ̀pọ̀lọpọ̀ wọn ti wá. Nígbà tí wọn ó tún Ìbàdàn tòní tẹ̀, àwọn alágbára dìde wá láti Ilé Ifẹ̀. Ẹni tó ṣáájú gbogbo àwọn ọmọ ọdẹ ni a kì í pè wọ́n lọ́mọ ogun. Nígbà tó yá wọn dọmọ ogun. Torí ẹ̀ ni mo ṣe máa ń pariwo àwọn ọdẹ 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 ń tèmi gbogbo ìgbà. Ọdẹ ló mẹ̀wọ̀n lù ú. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tí Yorùbá ò bá yé, ọ̀tọ̀ ní tàmádàkọ, kì í sọ̀rọ̀ OPC. Àwọn OPC iṣẹ́ tí wọ́n ọ̀tọ̀. Àwọn tá a bá pè lọ́dẹ létẹ́ bá wọ̀ lókàtẹ́ bá pàdé ọdẹ, òun ni ó sọ àlàlú yẹn fún yín. Torí àwọn náà mọ gbogbo bí ẹ̀wọ̀n ibi tán rìn sí lóru àtọ̀sán. Àwọn ọdẹ ló dìde, Mọ́yẹ̀ Okùnadé ló dìde láti Ilé Ifẹ̀, ló ṣáájú ogun Ìbàdàn. Àwọn ọdẹ ni wọ́n pera wọn, kóra wọn jọ ní àwa ará wọn tó wá láti Mọ́sífà, ará wọn tó wá láti kí lorúkọ ẹ̀, àwọn ìlú Èjìgbò yìí, Ọ̀là, Ìsúndùnrin, gbogbo wọn bá ṣe kóra wọn jọ nìyẹn ńlẹ̀ Yorùbá ń gbà yẹn láwọn ọdẹ. Ìgbà tá à ń sọ yìí, wàhálà ti wà ń lọrin already. Ìlọrin ti ń fogun jalè Yorùbá, Fúlàní ti take over, Àfọ̀njá ti kú. Àkọ́bí Àfọ̀njá ó wà nú àwọn tí wọ́n kóra wọn jọ ń gbà náà tán tẹ̀lé Máyẹ̀ Okùnadé. Àkọ́bí Àfọ̀njá táfọ̀njá fọkú òde ara rẹ̀ bí, òun náà ń pè ní Olúyẹdùn, baálé Olúyẹdùn. Àwọn náà ti jẹ́ baálé rí Ìbàdàn. Wọ́n wà nú àwọn ọmọ ogun ilẹ̀ Ìbàdàn gbà yẹn. So gbogbo wọn ní ojú wọn rí, wọ́n rí ìrírí ibi tí Yorùbá ti sọnù, wọ́n sì rí ìrírí bí ogun ní wọn bí ṣe ń bọ́ sọ́wọ́ àwọn àlejò. Ìdí nìyí tí àwọn ọmọdé ilẹ̀ Yorùbá ṣe kóra wọn jọ pé òkè o, níbi tá a bá ọ̀rọ̀ dé yìí, ẹja gbá bá ṣe máa ja ilẹ̀ wa gbà. Mẹ́sàn tán fi dá ọmọ ogun Ìbàdàn lẹ́nìí. Ẹ̀gbá ń bẹ nú wọn, Òwu ń bẹ nú wọn, àwọn Ọ̀là ń bẹ nú wọn, bẹ́ẹ̀ ni Ìkòyí ilé ń bẹ nú wọn káàkiri ilẹ̀ Yorùbá. Wọ́n ti kóra wọn jọ nù. Ìjẹ̀ṣà ń bẹ nú wọn. Ìgbà tí ogun dún Ìjẹ̀ṣà papọ̀ pẹ̀lú Ìbàdàn ni ọ̀pọ̀lọpọ̀ Ìjẹ̀ṣà padà lọlé. Arígbọ́nà tàn pé Ògèdèngbé gan ṣàtìpó wá Ìbàdàn wá ṣe ọmọ wá ti ṣe ogun, ó kẹ́kọ̀ọ́ ogun lábẹ́ àwọn Ìbàdàn lógèdèngbé tẹ̀ wọ́n òun kí gbogbo wọn tó padà lọlé ńgbà tó ogun kan tó kan Ìjẹ̀ṣà. Torí ẹ̀ lógun yẹn ṣe lé, ogun Ìbàdàn àti àwọn Èkìtì parapọ̀ ló fi lógun yẹn fi lé gan, because àwọn tí wọ́n mara wọn ni wọ́n jà. Ìjà yẹn dẹ̀ ní kò yẹ kó wáyé torí pé supremacy nígbà tí wọ́n tọ̀nà ogun yẹn tán sọ di ká máa fi já nǹkan gbà. Kì í ṣe ìdí tán fi gbé e lẹ̀ nìyẹn. Ìdí tán fi gbé e lẹ̀ ní láti gbalẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn àti agbésùnmọ̀mí. Ní tó gbé Ọ̀yọ́ gangan lọ dúró sí àdúgbò tán wà yẹn, tó jẹ́ àdéhùn láàrin Ọ̀rànyàn àti Ọbalúfẹ̀, ó ní pé ìwọ Ọ̀rànyàn o, ìwọ náà lọ tẹ̀dó sádùúgbò bí tí àwọn agbésùnmọ̀mí wọn ò ní máa wo orí ilẹ̀ Yorùbá mọ́. Ifẹ̀ ló rán Ọ̀rànyàn lọ́bẹ̀, ibi tó dọ̀yọ́ lé. Torí tá a bá ń sọ, ẹ jẹ́ ká máa sọ kó clear káwọn èèyàn ó lè máa fi tí ara wọn gbọ́. Mission Ọ̀rànyàn níbẹ̀ yẹn nìyẹn.
Láti secure àwọn Yorùbá tó wà lápá abẹ yẹn. Tipẹ́tipẹ́ làwọn ìran tó wà ní Kogi ti wà bí tán wà tipẹ́tipẹ́, kì í ṣe pé àtúnyẹ́ pé òyìnbó ló wá pín wọn, wọ́n ti wà ń bẹ̀. Ìgbà tí wọ́n máa pín ilẹ̀ náà ń pín pín náà ń pín wọn sí Kogi State. Gbogbo bẹ̀yẹn ilẹ̀ Yorùbá ni. A sì fi ọ̀ràn yàn síbẹ̀ sódà ogun òní máa gbàbẹ̀ wọlé, ara lẹ́fẹ̀ẹ́ ni. Bọ̀ tígbà tí ọ̀pọ̀ táwọn ọmọ ọ̀ràn yàn ń dàgbà ni wọ́n ń dọ̀rẹ́ tápà, wọ́n ń bá bàrẹ̀ bá ṣe, kò sẹ́ni tó rán wọn ṣẹ́ gbogbo tẹ́tàn lọ jẹ́. Ibi tí mò ń bọ̀rọ̀ lọ òun ni pé lénìí tẹ́ ẹ bá wá rí ọba Ọ̀wọ́adé tí bá wọn lọ ń bá wọn Fúlàní pé àwọn àtàwọn bàbá àwọn náà jọjọ lògbà, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Ibi tí mò ń lọ nù, ẹ má jẹ́ ó jẹ́jọ́ lójú, ẹ sì má jẹ́ kó bomi tútù omi ìrẹ̀wẹ̀sì sí yín lọ́kàn. Ntàwa ti mọ̀ pé ó ṣẹlẹ̀ nìyẹn, àwa kan mọ̀ pé ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, torí pé Aláàfin bó ṣe wà yẹn, Aláàfin ń wá agbára káàkiri. Tí ò bá kẹ́yìn sí Yorùbá kò ní lágbára. Ibi tí wọ́n gbára lọ́hùn bẹ́ẹ̀ lọ yóò ti wó lẹ́lẹ́kejì, torí bá bàbá wọn ṣe wá jọ́ kínní àná nìyẹn, táfàjà náà wánu tí Ìlọrin fi bọ́ lọ́wọ́ rẹ̀. Èèyàn fẹ́ gbalẹ̀ bàbá rẹ̀ lọ́wọ́ rẹ̀. Yorùbá ṣe máa ń pòwe kan, wọ́n ní àgbàrá ò lóhùn onílé wó, onílé ni ò ní gbà fún. Ṣùgbọ́n nígbà tí onílé bá gbà fún àgbàrá, ṣé lè ò ní wó? Irú ẹ̀ ni bàbá wa ọba Abdulhakeem Ọ̀wọ́adé ń wá kiri yìí. Now ẹ ti lọ sọ́dọ̀ Sultan Sokoto, ọkàn yín ti balẹ̀. N tẹ́ ẹ fẹ́ ni pé ẹ fẹ́ kó fún yín connection, ẹ fẹ́ kó sọ yín di nǹkan ẹ̀rù jẹ̀jẹ̀ tí federal government ó máa rí, tí wọ́n máa pọ́nlé. N tẹ́ ń wá kiri nu. Oríkì tọ́yọ́ ti ní, ẹ fẹ́ dẹ́ǹtì ẹ̀, ìgbà tí ẹ fẹ́ bàjẹ́. Nígbà tí Ifá sọ pé igbá oyin lẹ gbé, mo rẹ́rìn-ín, mo ṣètò kan lákòókò yẹn, mo ní ẹ̀yin èèyàn ṣe ń gbé o. Ifá igbá tí ọba Ọ̀yọ́ tuntun gbé, igbá oyin ni o. Gbogbo èèyàn ṣe wọ́n hó, inú wọn dùn. Mo wá rán wọn létí pé lọ́yọ̀ọ́ ẹ lọ kíyèsí tàn dáadáa, ọba tó gbégbá ta lọ́yọ̀ọ́ òun nígbà rẹ̀ sún wọn jù, ìgbà tó sún wọn jù, ọba tó gbégbá ta ni. Mo ní ìnídàkọ rẹ̀, ṣùgbọ́n jọ́ ń bọ̀ ntẹ̀yàn fi pàtànù, ẹ máa fa wọn pamọ́. Àwọn èèyàn lè mọ̀ o, ní káwọn èèyàn mọ̀ sọ o, ṣùgbọ́n kò ní sì tẹnu mi jáde, tòró ní tá a fi wé, ó ní tá a fẹ́ fi wé. Ńgbà tó bá wádé wá gbégbá oyin, látìgbà tó ti wá worí oyè, ṣe é ti róhun oyin tí mo fẹ́ kẹ́ èèyàn lọ máa dénú. Gbogbo òrìn tí ọba Ọ̀wọ́adé ń gbé, ṣẹ́gi ń rí ipa oyin ń bẹ̀. Gbogbo tí ń ṣẹlẹ̀ sọ́yọ́, èyí ti rí sáyé oyin. Ni mo fi ní téèyàn bá gbégbá oyin, èèyàn máa tọ́ ni o, èèyàn dákẹ́. Ẹ gbọ́dọ̀ mọ nítorí kó yẹ ọba Ọ̀wọ́adé ó máa wá ní pé bó o ní ìlú Ọ̀yọ́ tí kò ké bí eku, tẹ̀yẹ ó ké bí ẹyẹ, tí ọmọ èèyàn fọ̀n bí ọmọ èèyàn. Ṣùgbọ́n agbára tí kábíyèsí fi sọlá ní kábíyèsí ń wá kiri. Kábíyèsí lọ bá Sultan Sokoto, ẹni tó jẹ́ pé òun ló gba ogún ní bàbá yín lọ́wọ́ yín, bàbá tiẹ̀ ló gbà lọ́wọ́ bàbá títí yín. Mi ò rí bí tí Yorùbá ti rí báyẹn níjọ́ tí mo ti rìn ilé ayé. Ṣe bọ́n lọ́tà bàbá èèyàn ọ̀tá èèyàn ni? Mi ò gbọ́ rí nílé ayé níjọ́ tí mo ti rìn. Ọ̀yọ́ nìkan ni mo ti ń rí i pé wọ́n dábàá pé bẹ́ẹ̀ ṣe ń ṣe kò jọ ti Yorùbá. Ẹ̀ ń gbéra yín lórí Yorùbá, àṣé ẹ̀yin gan bí àdàmọ̀dè ẹ̀, ọ̀rọ̀ yín ò jọ, kò jọ Tápà, kò jọ Fúlàní, kò jọ Bàrìbá. Àṣàwọ̀ ibi tí mò ń lọ gángan nìyẹn o. N tẹ́ fi rí Ifẹ̀ Tífẹ̀ fi rí bó ṣe rí lónìí nù, tó fi wà lódìdí tí gbogbo wa fi lè máa rántí ilẹ̀ tá a ti wá. Tó bá jẹ́ pé Ọ̀yọ́ gbogbo Yorùbá ti wá, ṣé ìyẹn ò ní ilé ń bẹ̀ mọ́? Ṣé lórí gun mọ́ lọ́yọ̀ọ́? Èèyàn ò ní nímọ̀, torí wọn máa fogun ja ìlú yẹn gbogbo gbà ní lórí gun ó bá parẹ́. Tó bá jẹ́ pé Ifẹ̀ gbà ẹ lè lé mára ni, ẹ mọ́dún tí wọ́n ti mú Islam wọ Ifẹ̀.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà,
Ẹ jẹ́ ká forí korí.
gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa,
Ẹ jẹ́ ká fọwọ́ kàn wọ́n.
lọ́mọdé làgbà lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku,
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
a ò bẹ́nikẹ́ni
Lọ́kadà dúró la fẹ́.
Olúkálùkù dájú orúkọ bàbá rẹ̀.
Lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́ bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì igunlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ọ̀ya, ẹjẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa.